Yerin a keme dẹin mo.
Dẹin mo yo.
Ome akpọ ma pa mẹ ni ye ba dẹin mo ye. Mẹ azọ ma pa mẹ ni ye be dẹin mo ye. Amasuo mọ ma pa mẹ ni ye be dẹin mo yo. Dọgbọdọ wa wọ ma ma ko mama ba. Purọtẹsẹ ke mi ya wọ mọ gọvọmẹta ba. Alanga mu na we ye da o, da o, da o. Jia biri ye mu na we ye da o, da o, da o. Dọgbọdọ awọ ma mọ ka mama ba. Dọgbọdọ awọ mọ ka mama ba. Wara nga bọ ni mi ye se, se, se. Wara wa nga bọ ni mi ye se, se, se. Gbara tọrọ ma pa mi ni ya ma dẹin mo ye. Okolobiri ma pa mi ni ya ma dẹin mo yo. Izawa ma kọti zọ wẹrẹ zuzọ ba wẹrẹ yiri mẹnẹ. Zuzọ ba wẹrẹ agẹgọ kẹ izọ ma yiri mẹnẹ. Zuzọ ma ba wẹrẹ agẹ wọnụ wọnụ miẹ. Zuzọ ga ba wẹrẹ agẹ tiri tu gbọ miẹ mẹnẹ. Zuzọ ga ba wẹrẹ agẹ five wọnụ miẹ mẹnẹ. Akpọ ma pa mi ni ya ma dẹin mi yo bo. Ome zọ ma pa mi ni ya ma dẹin mo yo.
Dẹin mo yo.
Oh. Ezọ ma pa mi ni ya ma dẹin mi yo e. Ome zọ ma pa mi ni ye be dẹin mi yo e. Ọbọ pa mi na wọ bo ke mẹ gbẹ sa zi ya mẹ. Ọbọ pa mi na wọ bo ke mẹ gbẹ sa zi. Wara nga bọ ni mi ye se, se, se. Wara nga bọ ni mi ye se, se, se. Dọgbọdọ awọ ma zuzọ ba wẹrẹ yiri mẹnẹ. Dọgbọdọ awọ ma zuzọ ba wẹrẹ yiri mẹnẹ. Ezọ ma pa mi ni ya ma dẹin mi yo e. Yẹn na kuwa ma kọrọ mi mọ gbẹ dẹin mo yo. Mọ na kọrọ mi ye mẹ dẹin mi yo e. Kumutu fi apoto gbosi be wara aga pai mẹnẹ. Kumutu fi apoto gbosi be wara aga pai mẹnẹ. Ọba ezọ ma pa mi ni mọ mẹ dẹin mi yo e. Ezọ ma pa mi ni mọ mẹ dẹin mo yo.
Dẹin mo yo.
Ezọ ibe ke mọ kore mi pa, eh? Basa zọ ma pa mi ni ye be dẹin mo ye. Ome zọ ma pa mi ni ya ma dẹin mi yo. Kẹmẹsẹ bute sise wẹrẹ zọ ma pẹra. Kẹmẹsẹ bura tuwa wẹrẹ izọ ibe mọ pẹra. Ọwa nga bọ ni mi ye se, se, se. Ọwa nga bọ ni mi ye se, se, se. Yẹn na kuwa ma pa mi ni mọ mẹ dẹin mi yo e. Yẹn na kuwa ma pa mi ni mọ mẹ dẹin mi yo e.
Dẹin mo yo.
Ibe mẹ mẹmẹ. Mọ ma kẹ tumu koro tibi. Kemba. Mi emra mo nu ma mra kemi. Ezọ ma pa mi ni ya ma dẹin mo yo. Obe zọ ma pa mi ni ya ma dẹin mo yo. Ezọ ma pẹrẹ ke mẹ ba zẹ ni ma pọdu ma pẹrẹ dọ a. Izọ ibe ma pẹrẹ dọ ke ma ba ke mẹ gbọ pẹrẹ dọ a. Tuwọ bọ da gba na dẹin mo ye. Da ba ke mẹ ba na dẹin mo ye. Ere ba yi gba na dẹin mi yo e. Ere tuma gbọ yi gba na dẹin mi yo. Ome zọ ma pa mi ni ye be dẹin mo ye. Ezọ ma pa mi ni ye be dẹin mo yo.
Dẹin mo yo.
Gbara tọrọ ma pa mi ni ya ma dẹin mi yo e. Okolobiri ma pa mi ni ya ma dẹin mi yo. Izawa mọkọ ti sọ wẹrẹ tuntun ba wẹrẹ yiri mẹnẹ. Zuzọ ba wẹrẹ akẹ wọn wọn mi yẹ.
Papa.
Kẹmẹ kẹ ba wẹrẹ akẹ tiri tu bọ mi yẹ mẹnẹ.
Ma ba mi ni ya ma dai mi yo e. Ome so ma ba mi ni ye me dai mo yo. Baba ma dai mo ye. Izawo baba na me dai mi yo.
Daimoyo.
Abezo ma ba mi ni ya ma dai mo ye.
Daimoyo.
Ezo ma ba mi ni ya ma dai mi yo botu.
Daimoyo.
Megiri paya muna me dai mo yo.
Daimoyo.
Ritisi gami ya mena me dai mo yo.
Daimoyo.
Call this me ya mena me dai mi yo e.
Daimoyo.
EFCC so kubo ko mene dai mi yo e.
Daimoyo.
Izo seleba mo ko mene dai mi yo botu.
Daimoyo.
Para mi esi ga sisi suzo bo mua.
Daimoyo.
Izo embe mo mi esi ke wala suzo bo mua.
Daimoyo.
Abawa seleba ko mo pore ko me dai mo ye.
Daimoyo.
IFCC ga suzo do ko me dai mi yo botu.
Daimoyo.
Sele ka ko wara ya suzo na na ya yiri ya.
Daimoyo.
Gọọmenti sele ka ko bo gba suzo na na ya kuru mua.
Daimoyo.
Wara wanga bo ni mi ye se se se.
Daimoyo.
Wara wanga bo ni mi ye se se se.
Daimoyo.
Ọbásanjọ́ gbọ́ Nàìjíríà kẹsàn-án náà wẹ̀rẹ̀ pẹ́ra mẹ́.
Daimoyo.
Asa sọlọ́kàn wẹ̀rẹ̀ pẹ́ra mẹ́.
Daimoyo.
Ai bibi gbọ́kùnrin fọ̀rọ̀ lọ́kàn wẹ̀rẹ̀ akẹ́pẹ́ra mẹ́.
Daimoyo.
Abacha nefere wẹgbẹ́ isan sọlọ́ kẹ́pẹ́ra mẹ́.
Daimoyo.
Mama bára ọdún mọ́lá sàn sọlọ́ mọ́kẹ́pẹ́ra mẹ́ nígbà.
Daimoyo.
Buhari pẹ̀rẹ̀ mẹ́ nígbà isan sọlọ́ mọ́kẹ́pẹ́ra mẹ́ nímẹ́.
Daimoyo.
Ọba isan sọlọ́ mọ́kẹ́ yàrá kùmọ̀ ee ee ee.
Daimoyo.
Ọba isan sọlọ́ mọ́kẹ́ yàrá kùmọ̀ ee ee ee.
Daimoyo.
Wàrà kan kuma burasi ne amana kpɔ kɔkɔlɔ yirima.
Daimoyo.
Wàrà wanga bɔ ni mi ye se se se.
Daimoyo.
Wàrà wanga bɔ ni mi ye se se se.
Daimoyo.
Zoma sɔlɔ kɔn kɔmɔ kɔn baba ma pɔrɔ mɛnɛ mɛ.
Daimoyo.
Ome zoma sɔlɔ kɔn kɔmɔ wa mɔ kɔma yàrá mɛnɛ mɛ.
Daimoyo.
Ome zoma sɔlɔ kɔn kɔmɔ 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 mɛ tɛ pɔrɔ mɛnɛ mɛ.
Daimoyo.
Gbèsè yẹn lɛ kó wa ma kórè mi mɔ mi tɛ imi yóò bótu.
Daimoyo.
Yẹn lɛ kó wa ma kórè mi mɔ mi tɛ imi yóò ee.
Daimoyo.
Lamɔtɔ de ìgbẹ̀rin gbọ́tí mi furu mẹ́nẹ́.
Daimoyo.
Ayi gbogbo mọ káwọ́ balẹ̀ mọ́ de ìgbẹ̀rin gbọ́tí mi furu mẹ́nẹ́.
Daimoyo.
Wọ́n wá ń gbọ́ ní mi yé se se se.
Daimoyo.
Gọ́ọ̀mẹ̀ntì gbọ́fẹ̀rẹ̀ pa mọ́ wàrà wọ̀ mọ́ pọ̀rọ̀ wọn ni ya.
Daimoyo.
Owó gọ́ọ̀mẹ̀ntì gbọ́fẹ̀rẹ̀ pa mọ́ wàrà wọ̀ mọ́ pọ̀rọ̀ wọn ni ya.
Daimoyo.
Gọ́ọ̀mẹ̀ntì pa mọ́ wàrà wọ̀ mọ́ pọ̀rọ̀ wọn ni ya.
Daimoyo.
Sọlọ kọ́ńkọ́ mọ́ kọ́ mọ́ kọ́ mọ́ bọ̀ ká mọ́ mọ́ nàmàrà.
Daimoyo.
Sọlọ furuba bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ́ mọ́ nàmẹ́.
Daimoyo.
Wàrà wà ń gbọ́ ní mi yé se se se.
Daimoyo.
Wàrà wà ń gbọ́ ní mi yé se se se.
Daimoyo.
EFCC gẹ̀ẹ́sì document mi yóò bótu.
Daimoyo.
Abe zoma si mi kama wala si ko bomoa.
Daimoyo.
Re zoma si mi kama si si ko bomoa.